Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ o. Orin tí a máa ń kọ, orin ilẹ̀ wa la máa fi bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká gbóhùn sókè, ká kọ orin ilẹ̀ wa. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo wa ṣé a wà lójú kan náà, ṣé a lè kọrin ká fi yẹn bẹ̀rẹ̀? Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀ ìbí wa, ká ṣiṣẹ́,
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,
ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá,
dènà.
ìrètí wa ní pẹ́. Bá ṣe bẹ̀rẹ̀
Bá ti
Bàbá
lágbọ́rọ̀ lábọ̀ mọ́.
Ká ṣiṣẹ́,
Ká
ká ṣiṣẹ́,
ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira
àtòwò
ní wá.
ní kẹjẹ́ ká máa lépa
ní jẹ́ lépa tẹ̀síwájú.
Ìwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Bọ́ Rẹ. Ìwọ
Ìwọ
Ni ìwọ ni
ìmọ̀ gbogbo adúláwọ̀.
ògo
Ẹ ṣé gan. God bless you. Kò ní rẹ̀ wá, kò ní sùn wá. Wọ́n ní kàkà kó rẹ̀ wá, á mú rẹ̀ rodò.
Àmín. Lódò àfẹnusẹ́rìn.
Á fi pé ọlọ́fẹ́, á fi gbéra. Ah, wọ́n dẹ̀ ní iwájú lọ̀pá ẹ̀bìtì rí sí. Iwájú ni ọ̀pá ẹ̀bìtì wa máa rí sí. Wọ́n ní iwájú báyìí lójúgun ń gbé.
Àmín.
Iwájú iwájú là á máa lọ.
Àmín.
Agbára Elédùmarè.
Àṣẹ.
Ọlọ́run á fi agbára á sọ di ọ̀tun ní ilé ayé gbogbo wa.
Àṣẹ.
Wọ́n ní tó bá ku ọwọ́ kan àdán, á fi rọ igi.
Àṣẹ.
Ohun tí Ọlọ́run bá ti ṣe ní ọkàn rẹ̀, wọ́n ní kò sẹ́ni tó lè dá dúró. Nítorí kì í ṣe nípa ti ipá, kì í ṣe nípa ti ara, but nípa ìmísí Elédùmarè, oore ọ̀fẹ́ ló jẹ́ ká dúró síbí. Òun ló fún wa ní oore ọ̀fẹ́ náà láti nífẹ̀ẹ́ ìlú, láti nífẹ̀ẹ́ ara wa, láti wo oríṣiríṣi reasons láti sọ wípé ó tó gẹ́, but no, wípé ó kù díẹ̀ nìbọn ń ró la máa máa sọ. Ọlọ́run náà tó wá bá wa bẹ̀rẹ̀, tó ń jẹ́ ẹni ìpilẹ̀ṣẹ̀ àti òpin, tó bá wa bẹ̀rẹ̀ Yorùbá Nation Global Directorate. Jẹ́ ti oore ọ̀fẹ́ Elédùmarè tó fẹ́ràn ìran Yorùbá, tó fún wa ní ilẹ̀ Yorùbá. A mọ̀ pé ní agbára Èdùmàrè, ojú oró òní lékè omi, òṣíbàtà á lékè odò, iwájú báyìí àní ṣubú dànù. Ṣé ẹ̀dẹ̀kú ojú láti àtàárọ̀, ó ti ju wákàtí kan ló jẹ́ dìde.
Àmín.
Mo rí màmá mi OB Mrs. Sandra Popola, mo rí yín ní ìjókòó. Mo kí bàbá wa Prince Adeleke, mo kí Mr. Awutomo. I knew he called me, he couldn't log in, but mo mọ̀ pé wọ́n á ti log in nísìnyí. Mo rí wọn briefly. Àwọn tá a ti rí, ẹ jẹ́ ká ránṣẹ́ pè wọ́n kí a jọ jíròrò. Yorùbá ní kárìn kápọ̀ yíyẹ òun ló ń yẹ ni. Ẹ jọ̀ọ́, àìsí ń bẹ̀ òun là bá wọn dá sí. Ẹ jẹ́ kí á pe àwọn èèyàn wa náà, torí wọ́n ní a kì í ṣòro lè bàbá èèyàn lẹ́yìn èèyàn. Ẹ jẹ́ ká pè wọ́n káwọn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ohùn Ọlọ́run wa máa ń gbọ́ tó ohùn ènìyàn, kò dẹ̀ sẹ́ni tó ní ìmọ̀ tó ní òye tán. So ẹ jẹ́ ká pe àwọn èèyàn wa, àwọn tá a ti rí nínú ìpàdé lẹ́yìn, ẹ jẹ́ ká pè wọ́n. Bàbá wa Tàlàbí, àti rí wọn, mo mọ̀ pọ́n wà lọ́lídé. Despite all the challenges, wọ́n múná lọ, kò síná, òjò rọ̀, network kankan. He has been joining us.
So we pray along the line that Baba also join us. Lẹ́nìí, ká má fi ọ̀la ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ. Màmá wa nìkan náà sì wà lórí ìkànnì tán jẹ́ panelist. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, màá gbìyànjú láti pè Sister Yẹmisí. But ká tó ṣe ohun gbogbo, ẹ jẹ́ kí n pe Princess adarí wa kí wọ́n lè bá yín sọ̀rọ̀. Wọ́n lè ní gbólóhùn méjì àbí mẹ́ta tí wọ́n fẹ́ bá sọ. Princess, over to you.
Ah, ẹ ṣé gan ni.
Olúwa ṣeun.
Mo fẹ́ kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa pé ẹ kú ọjọ́ mẹ́ta. A lè dúpẹ́ fún Ọlọ́run tó kà wá yẹ ní èní. Ó tó ọjọ́ mẹ́ta náà tí mo ti darapọ̀. Òkè bí ni ò jẹ́ ká rí òkè ọ̀hún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for new year and new thing in our life. And also mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa àti ìyá wa tẹ́ dilé mú, and for all the support, for all the encouragement, and also for your financial support also. Olúwa Elédùmarè a máa bùkún yín, ojú òní tì wá. Just like bí Barrister Ògèdèngbé ṣe sọ, ẹ jẹ́ ká pe àwọn èèyàn wa pé a ti wà on so that they can be able to join us. Ká tó kọ́ ẹ̀kọ́ kan àbí méjì sí eléyìí tí a ti mọ̀ tẹ́lẹ̀. Ojú òní tì wá o. Ọpọlọ ẹ̀yin panelist wa ò ní jọba o. Olúwa á dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. So over to you, sir. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé. Sister Yinka, ó dà yín pé mo máa ní ìdí help yín lè ní o. Mi ò lọ bí kankan. Wọ́n ní Aláàfin ò ríbi kan. Nǹkan tí mo ní ìdí help yín fún kò ní ju pé àwọn questions tó wà fún panelist, màá jù sí yín lórí WhatsApp just in case tí transmission tó bá wà, what do you call it, interrupted, kí ẹ lè bá mi continue. Á jẹ́ wípé ẹ̀yin pẹ̀lú màmá wa lẹ máa engage. Á lọ bí kankan, gbogbo àwa ń bí ẹ̀yin pẹ̀lú màmá wa, Mrs. Popoola Obi, ẹ̀yin lẹ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. But kí ó tó tó àsìkò yẹn, ẹ jẹ́ kí n pe màmá, kí n pè wọ́n sí orí ìkànnì. Ó dà yẹn pé mo sì lè ṣe yẹn lórí, kí lorúkọ ẹ̀, mo sì lè ṣe yẹn lórí. Mr. Kolade is here, but I haven't prepared him for this. So, Sister Yinka, ṣe ń gbọ́ mi? I don't know whether you are in a place where you can talk. Ẹ jọ̀ọ́, ẹ respond tó wáyé pẹ̀ ń gbọ́ mi. Sister Yinka, ẹ jẹ́ kí màmá náà bá wa tan kámẹ́rà wọn. Àwọn ní òpómúléró lè ní. Ẹ ṣé gan ma, thank you, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n pe Sister Yinka. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Mi ò gbọ́ yín o.
Bẹ́ẹ̀ sà, mo ń gbọ́ yín sà. Happy New Year, sir.
Ẹ ṣé.
Happy New Year, mommy, everybody. Happy New Year.
Happy New Year. God bless you.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, mo máa ju question yẹn sí yín.
Yes, sir.
So ẹ̀yin ni ẹ máa bá wa ṣe fìdí ẹ̀. Ẹ̀yin ni Ernest Shonekan lẹ́nìí. Ṣé nǹkan tí mo sọ ṣe yẹ yín wa?
Ah, Sir.
Ẹ yeah.
Ó ti, ó ti, sir.
Mo mì pé torí mo lè wà interrupted but I'm on transit. Màá send àwọn questions yẹn sí yín kẹ́ lè engage màmá. Ibi tí kíní ẹ bá ti cut me off, kẹ́ bá mi standing.
It is well, sir.
Okay.
Yes.
Ẹ ṣé gan.
Yes, sir.
Thank you.
Yes.
Ìbéèrè kínní ó lọ sọ́dọ̀ màmá. Ẹ tí àwọn panelists bá ti wọlé, á máa add wọn. Orí pé màmá ti wà lórí ìkànnì nísìnyí. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kínní. We are doing this not just for the few of us that are here today, but nítorí àwọn tí wọ́n máa wọlé later tó dẹ̀ máa wo kínní yìí tá a bá ti gbé sórí Zoom. Ìbéèrè àkọ́kọ́, màmá, ó ní, what concrete evidence exists Sorry, what concrete evidence exists of the relocation of weaponized Fulani bandits from the northern Nigeria into Yoruba land? And how should Yoruba community distinguish between legitimate security threats and ethnic profiling?
Ẹ ṣé gan ni, Barrister. But kí n tó answer question yẹn, mo fẹ́ kí màmá wa, Princess Ọlámíjùlọ. It's good to see you, ma. Been a long time, but we thank God for life.
Ẹ ṣé mummy, ẹ ṣé gan ni mà.
Ìgbà gbogbo ni ọkàn wa máa ń fì sí yín, ó máa ń fà sọ́dọ̀ yín. A dẹ̀ mọ̀ pé in God we trust, so that everything is okay. It's just busy life as we all have. But it's good to see you, ma. You're looking great. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà.
Yes, okay. So let's go now to the question. Pé concrete evidence wo ló wà pé àwọn agbénisìn, àwọn agbénipa, àwọn tí wọ́n tó ń ṣe ọṣẹ́ fún àwọn èèyàn ní ilẹ̀ Nàìjíríà, called the Fulani bandits, pé wọ́n ti dé from the north to Yoruba land, and báwo ni àwọn Yorùbá, àwa tó a jẹ́ Yorùbá, báwo la ṣe lè mọ èwo ni the security threat, the legitimate security threat and the ethnic profiling tí wọ́n pose? Nǹkan tí mo fẹ́ sọ first of all náà ni pé before anybody can address an issue, you have to have evidence pé there is an issue. Tí ò bá sí evidence, tó kàn jẹ́ pé it's just somebody were feeling something, it's very difficult and you can't act on nǹkan tí ò sí evidence. So evidence wo la ní? What are the evidence that we have to show that these people are migrating from the north, called the Fulani bandits, who have now been recognized as terrorists by the Nigerian government itself? So it's not something that we're saying, it's something that has been identified officially by the state called Nigeria. That if you're a kidnapper, if you're a bandit, if you are a terrorist by terrorist groups, Boko Haram, ISWAP, Lakurawa, and all of those things, you're all classified as bandits. Now, wọ́n ti ń wọ Yorùbá land tipẹ́, kò ń ṣe ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wọ̀. Evidence wo dẹ̀ la ní pé wọ́n wọ̀? A ti rí oríṣiríṣi videos going round of them loaded into lorries, sometimes even with their own bicycle, bikes, cycles, coming to Yoruba land. And let me go back a bit. If somebody is migrating from a place to another place, even though it's the same country, Nigeria là ń sọ̀rọ̀ ẹ̀ sìn, even though it's the same country, they're moving from one part to another. Before you can move from one side of Nigeria to another, you must have a place where you're going to stay, where you're going. Say, for example, you're coming from the north and you're moving to the south. What properties do you have? What land do you have that you're going to move to those areas? And also, are the authorities aware of this? Because when we're talking about people, I mean, we have freedom of movement. But at the same time, there is something called pressures on public services. If the authorities are not aware that you're moving from one, especially a mass, the way they do it, it's all right, one or two, all that, but they often come en masse, lorry loads, la máa ń rí. When that is happening, it's going to obviously put pressure on the South for services like education, health, transportation, infrastructure, and all of those things. It put pressure on them. So you can't just have people moving around just because we're in the same country and it's allowed. You just move around. You have to consider the implications of that for the people that you're going to habitate with. And that's just ordinary people moving around. But when we're talking about bandits, Fulani bandits, which is the question of today, that's even more dangerous because they're not going to follow the usual official route of identifying themselves and all of that.
So it begs the question, why are they coming? We know that when America hit Sokoto recently, just before Christmas, that had displaced a lot of them, a lot of these bandits, a lot of these terrorists. And as a result of that, we've heard that they're scattered all over the place and they're moving all over the place. And we have seen many, many lorries taking them across to the south. We've even seen some of them in their own cars, loaded to the brim, to the top of the cars and the boot and everywhere with their stuff, running away. So they're now coming. When they come to Yorubaland, they don't go and rent a property like everybody else does so that they can be identified and all of that. They go into our forests. They go into our farms that are already occupied and owned by the people, the indigenous people of Yorubaland. And when they come, they don't come in peace. They come with the ammunitions and they come to oppress, to suppress, and to take over. And often, we know the actions of taking over is not a dialogue. It's by guns. It's by guns. They use their guns. We've seen it, where videos have gone around on social media, where is possible, and even on WhatsApp and things like that. That of these people, we've seen them maim people, cut their hands off. They've cut people's heads off. We've seen atrocities being committed by these people. So those are the kind of evidence that we have. And to the ordinary eyes, this is now sending us a warning that more is to come if something is not done about it. So how can we distinguish between legitimate security threats and ethnic profiling? Now, that's difficult in itself because ethnic profiling, we know pé àwọn Fulani, then obviously people start to think the worst of them. People have said that they've always been amongst us. Some of them that have lived amongst us for many years, married even to Yorubaland and all of that. And therefore, they're not the same as the bandits. Fair enough. That's a fair argument to have. But what then becomes a problem is that when these people running away from the problems in the north are now coming to the south, they're more likely to be accommodated by their own people. And we've heard Gumi saying that they are our brothers, his brothers, not my brothers. They are our brothers, and therefore we should accommodate them. So the likelihood is very high in that respect that they will be accommodated by their own people already in Yorubaland. They might be peace-loving people, no doubt about that. Some of them might be. But as the minister of security said, I don't think it's security, it's called security, but I can't remember the full title right now. Christopher Musa, the minister, that if you harbor a terrorist, you yourself, and I'm paraphrasing what he said. I'm not saying it exactly as he said, paraphrasing it. If you are harboring a terrorist, you yourself might as well count yourself as a terrorist. A thief, if you have a friend as a thief, you're a thief yourself. So these people can endanger our lives. Whilst you don't want to profile them, because you don't want to assume that the Fulanis that have been living amongst us are equally bandits. But it's very difficult to differentiate when they harbor terrorists themselves. I mean, the saying goes, show me your friend and I'll tell you who you are. It's the same thing. So for these people to not be profiled as bandits, they themselves need to speak up. They need to be seen.
to be condemning all the atrocities that has been committed by their brothers, their alleged brothers. They need to be seen to be on the side of the law and to give intelligence to our soldiers for them to be captured and take through the process of the law. So profiling is going to be very difficult. But I am assured that our military men and women and police, our services in general, are more than capable of identifying the real, genuine Nigerians who are Fulanis, who are law-abiding, from those that are not. For as long as they're not being harbored by the law-abiding citizens. And they see that their commitment to Nigeria is Nigeria first, not to my ethnicity or my religion or my this, the things that divide us, basically. Ẹ ṣé gan ni. I think ṣé wà ń bẹ̀?
Ah, ẹ ṣé gan, ẹ mo wà ń bì, mo mute ara mi ní. Ẹ ṣé gan. Mo ní gẹ́gẹ́ bí Princess ṣe sọ, orin bàbá wa kan ni wọ́n ní ẹ̀kúnrẹ́rẹ́ mo wà yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ni answer tẹ ẹ ṣe. Ó dẹ̀ mọ̀ pé ọlọ́gbọ́n ló máa gbọ́n, ọ̀mọ̀ràn á mọ̀ díẹ̀. Wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge, ọ̀rọ̀ díẹ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ á dòdìndín. Àwọn tí ò yí tẹ́lẹ̀, nítorí bẹ́ẹ̀ ṣe fèsì sí ọ̀rọ̀ yẹn nísìnyí, a believe pé Elédùmarè á là wọ́n lọ́yẹ̀. Nǹkan tá a fi ìbéèrè yẹn ṣe ni ọ̀mọ̀ràn bí ní Ọ̀yọ́. When we were talking about taking over our land, a lot of our own ni wọ́n sọ pé ilẹ̀ wa náà, ṣèbí Nàìjíríà náà ló wà, kò yé wọn, kò yé many people, but a máa ní sùúrù náà ní ká máa sọ lọ. Ẹ jẹ́ kí n béèrè question kejì lọ́wọ́ yín mà. Why have state and federal security architectures failed to prevent or contain the southward movement of armed bandit groups? And what does this failure imply to the safety of the Yoruba communities?
Ẹ ṣé gan ni fún question yẹn. So I think èmi fẹ́ believe pé kò tí ì fail completely. Ó kàn ní omi kàn fẹ́ pọ̀ jọkà lọ ni. So I want to give the state and the federal government the allowance pé they're trying, but ìyẹ́ òun ló bo the sweat of somebody that is working. Ìdí ẹ̀ tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá wò ó ní ìgbà táwọn Fúlàní yẹn tí wọ́n wọlé ní, I think, Ìbàdàn ní last week yẹn, wọ́n pe àwọn ará àdúgbò, because people are not becoming aware and sensitized, which is a fantastic thing. Tá ti ń pariwo láti ọdún yìí pé people need to be sensitized, they need to be able to work with the authorities, need to be able to be their brothers' keepers, need to be on the watch, need to speak up, see something, say something. Gẹ́gẹ́ bí minister ṣe sọ as well recently, see something, say something. So I was glad to see that. But see, when the trailer was coming in with all of these people, I mean, if you look at I don't even know how anyone on earth could be carrying people like that. You can't even carry animals like that. But these people were full to the brim ní orí on top of the trailer. They were all on top of the trailer. What was beneath them, we couldn't see because tarpaulin ló bò, and the structure of the lorry also was covering them. Only God knows what was actually beyond them that we saw at the top, what was actually loaded in that lorry. And immediately táwọn èèyàn pariwo, Àmọ̀tẹ́kùn all be one, what's it called? Car for Àmọ̀tẹ́kùn was there to escort wọn.
As we understand, escorted them to their offices to be interrogated and all of that, to just check where you're going. Where are they going? Where are they going? Who are they going to meet where they're going? Ní Ibadan. Because as I said before, if you don't have access to land, house, and all of that, and the land that you're going to occupy is not yours, surely you must have had some arrangement with the people that own the land that you're coming to occupy their land. So why have they failed to prevent? I think it's the law of the land that has caused all this problem. Tani, tá bá fẹ́ kàn ní kò. The fact that Nigeria, people are saying Nigeria belongs to all of us, despite the fact pé we're not the same. The North, the South, and all of that split up into different regions. We're not the same, but we're all practicing the same law for some strange reason. But even those that are practicing a certain law, we know that there are some people tí wọ́n practice law yẹn completely mọ́ up north, tó jẹ́ pé Sharia ni wọ́n practice, tí wọ́n á fẹ́ gbé wá sí south nsìn that we should all be practicing it. So why has it failed? Why have they not been able to prevent it? It's because we have been sleeping all these years. Everybody saying, "Eh, ṣebí kan náà ni wá. Eh, we're all the same now. Eh, Nigeria belongs to all of us." It belongs to all of us for some people. But some people say it's theirs. Kò ṣe pé ó belong to all of us. It is only us that it belongs to. All of you, the rest of you, is only what we allow you to do or to say or to own, which means master and servant behavior. And the crux of that is the 1999 Constitution that some people are following, particularly in the South, and then the North are doing a completely different thing. And therefore, because we have not been using the same law as the North, our people have relaxed. Wọ́n ti relax ara wọn pé nǹkan náà ni wá, even though pa ti ń pariwo látijọ́ yìí pé wọ́n fẹ́ pa yín ni. There is no other reason why anybody would want to come into your land and take it over, only because they want to exterminate you. End of. It's as simple as that. And people have not realized that until recently. So by the time someone realize and see, èmi ò ní sọ pé wà too late, it's more difficult. How do you separate yourself from what is happening now when you're completely immersed in it? And I think that's the difficulty. Our governors, where they've been having discussions, they have been having discussions without any doubt. They've told us publicly that they've had discussions, they're doing this, they're doing that. All that we hear are discussions. We want to see evidence. What's come out of those discussions, the communique that they've had. They need to give us progress reports. What have they achieved since the last time they had the meeting? They need a scorecard shown to the whole world what they are doing, which is what Trump is now forcing them to consider, because that's how things are measured. That's how things are seen across the world. It's not enough for government to say we're doing X, Y, Z. But if it's not showing on the ground, then you're just talking to an echo chamber. That means nothing whatsoever. Does not change the fortune of the people that you're supposed to be governing. Does not change their life. Does not change their livelihood. What it does actually is to show to people that nobody cares about them. And that's exactly what people are feeling. The state and federal government, they have failed over the years to talk to their people. We have a set of people in governance that just feel that they are doing everybody a favor. When in effect, actually, it's not a favor. It's what the people have asked you to do. You have been given that power because people have given you that power. The power does not belong to you, it belongs to the people.
So why has it failed? 99 Constitution, number one. The way it's written, we the people. What we the people? Who are they? Who are these we? Four people out of 20, 200 and something million people. They say we people. So we need to look at the Constitution. The Constitution that says that, although in one breath, the Constitution is saying Nigeria is a secular country, but in the other breath, when you look at it, it has the hallmark of one religion set in stone in it, which is causing the mayhem that we have. Allowed one set of the country to observe Sharia law, but does not allow the others to practice their own religion, be it Ìṣẹ̀ṣe, as in traditional Yoruba one, or any other parts of Nigeria that have their own traditional way of doing things, or Christianity. That's the problem that we have, that constitution. And the constitution that, even though it says that the local state governors are responsible for security and they get security votes, we don't see what they do with the money. The federal government has said that it is giving them even maybe about four times what they used to get before. We need to see that money. We need to follow that money and see where that has gone and what support has been put in place as a result to protect people. So that when this infiltration is coming and all these threats are coming, people are assured that they have a governor in their own state, they have federal government in the whole nation that is protecting them and is protecting their lives, their livelihood, their property, their everything. And it's not just a set of people that we're pandering to, because that's what Nigeria has been doing. Nigeria has been pandering to one set of people all these years. For over 60 years, we've been pandering to one set of people. So what you're getting now is a progressive failure of government to acknowledge that this nation that you say you're building, you can't build it on one group of people. You have to build it with everybody involved. It's a collaboration. It should be a stakeholder. We're all stakeholder in it. And therefore, what decision you make should be made with the sight of the stakeholders and the stakeholders saying so, not at the expense of some group of people that you then bow for another group of people. And then you say, ṣebí is the British fault. How long are we going to be saying that for? They've left our shores now, physically, maybe one would argue, physically, for over 65 years. But aren't we smart enough to outsmart anybody that wants to continue the slavery mentality that we've been left with? What does the failure imply for the safety of Yoruba communities? The failure implies that iṣẹ́ wà fún wa láti ṣe, and we can't leave everything to state and federal government. We ourselves should be government because we are government. So we have a stake in it. We must speak up. I mo sọ̀rọ̀ nípa Christopher Musa, the minister, who said we all have a stake in this thing called insecurity, how we're going to tackle it, how we're going to get rid of it. See something, say something. Òfófó, and láti ṣòfófó. Anything you see that is just not quite right, you see it and you say it to the right authorities. And I know that there is work for our government to do, because even when you say you want to say something to the right authority, who are these people that you're saying it to? We need to build trust there, because at the end of the day, you could say it to them, they might listen, but the thing is, ẹni tó máa gbé tó fẹ́ sọ̀rọ̀ fún gangan, tó bá jára wọn kọ́, they're playing into their hands. So the government itself has a lot of work to do to build trust and to make sure that those people that have infiltrated our services, be it army, be it police, be it navy, be it anything, that they get flushed out. They get flushed out. That is why the idea of Is it games reserve officers or whatever they call them? The language, I can't remember the actual Forest Rangers.
Forest Rangers. Forest Rangers.
Ẹ ṣé gan ni. The idea of forest rangers work really well. Where is the indigenous people that are forest rangers? They don't come and bring some strangers. Bí NSA, bá ṣe gbọ́ pé NSA minister tó fẹ́ kó àwọn Fúlàní wá sí Yorùbá land or any other land in Nigeria other than their own. They have their own land to go and protect. Let them do that. Get the rangers to protect your own land. Let everybody protect their own land, protect their legacy, and protect their inheritance. So, iṣẹ́ wà fún ìjọba, iṣẹ́ wà fún àwa èèyàn tó àtẹ àjẹ́ ìjọba in the sense of, because ìjọba ni wá, but in the sense of being at the helms of affairs of the nation, the citizens, you have work to do. And also the citizens should not be complicit, because a ti gbọ́ tó yẹ pé àwọn ọmọ Yorùbá míì gan, àwọn ni wọ́n fún àwọn people yìí ní ọwọ́, náà fún wọn ní information, ni wọ́n ń pa àwọn èèyàn wọn lára nítorí owó. So we also have a lot to talk to ourselves. We also have to sanitize our people to say that not everything is about money. There is something called self-preservation. Let's preserve ourselves. Let's preserve our people. Let's be our brothers' keepers. It's not all about money. Because I know pé owó, ìyà owó ti jẹ gbogbo wa over the years. But dignity, ó ṣì wà. If you go back to the olden days, nígbà tá à ń grow up, àwọn èèyàn ò ń jí owó, wọn ń jalè, even though times were tough, times were hard. Àti rí jẹ three times a day was difficult. But there's a saying pé àwọn ò lè jalè. Ah, mo ń try láti rántí orin kan tá a máa ń kọ nígbà tá a wà ní kékeré. Pé kí wọ́n má jalè. No matter what. We need to go back. We need to keep talking to ourselves about those things. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan ma, thank you very much. Ẹ ṣé. Mo rí nǹkan kan tí ẹ sọ, ẹ ní ó ṣò pé iṣẹ́ wà fún ilẹ̀ wa, iṣẹ́ wà fún wa láti ṣe. Ìbéèrè kẹta, ó dà yẹn pé ó so mọ́ ìta ṣẹ̀ ṣe yẹn tán. Ó ní if the current trend continues unchecked, what are the political, economy, and existential implications for Yoruba land? And what decisive actions must be taken now to avert? Sorry, ẹ má bínú, ìbéèrè karùn-ún ní tí mo kà yìí. What immediately, oh, sorry, what immediate and long-term community-based security strategies can Omo Oduduwa adopt to protect farmlands, highways, and rural settlements without escalating ethnic conflicts?
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. A ti sọ̀rọ̀ nípa farm rangers. Mo ti mention Àmọ̀tẹ́kùn. And mo dẹ̀ mọ̀ pé each area, pàápàá jùlọ l'Ékòó, mo mọ̀ pé wọ́n ní local security people in each area ní Èkó tí ó jẹ́ pé àwọn èèyàn máa ń wọ́n mọ bó ṣe máa ń ṣe láàrin ara wọn ṣá tán máa fi mọ nǹkan tó ń lọ nǹkan nǹkan. Ìjọba láti fún àwọn people yẹn ní ọwọ́, and when I mean ìjọba, I mean the state governors, because there's the state governors and local councillors ní eléyìí bá gangan, because he's now talking about their own particular area, their own uniqueness in the area, because each area máa yàtọ̀. The application of a strategy for each area will be different because the structure is different, the setup is different. So the governors need to call the people that work together in their area, councillors ni o, ward people ni o, even the lawmakers, and even our kings, baales, nǹkan kan, and continue to have meetings and strategize Of how they will protect their area. Each area is unique, and therefore what might work in one area might will not work in the area another area. What is helpful though, I should say, even though I said it has to be local, local solutions for local problems, is the fact that all our governors must come together and have interstate approach. What do I mean by that? Tí agbésùmọ̀mí kan bá wà ní kí ló ń pè é sìn ní Ìbàdàn, tí wọ́n lé ní Ìbàdàn, ó lè sọ pé òun fẹ́ gb'Ògbómọ̀ṣọ́ lọ. Tán bá lé níbẹ̀, kó lóun lọ sí Ìjẹ̀bú, and so on and so forth. But tí àwọn gómìnà gbogbo wọn bá ti pa ọwọ́ pọ̀, táwa ní interstate protectors, if you like, wọ́n á lè fún ara wọn ní intelligence and they will be able to work together, that they will keep flushing them out until they flush them out of the whole of Yorubaland. So there is something to be done locally. There is something to be done nationally, as in like Yoruba nation, Yoruba land. And also the federal government would have a role to play in that to make sure, because I know that there are laws now that you can actually have your own local police and all of that. Has the law been adopted locally by all our governors? Is one thing we should ask our lawmakers. Have they adopted it? Has that been put in place? And as a result of that, have they empowered the right groups of people to do this work? Because it's not just about kí ẹ set one up. You must set them up and equip them and train them. I know there is some work going on at the moment, which is great, but we can't wait for all of that. People are dying on a daily basis. We have to speed up the work that we're doing. Ó ní láti ká wa lára to the point that if it's possible, kí gbogbo ẹ̀ ká ṣe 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 like yesterday, to avoid any soul being lost, any more souls actually being lost. So those are the things tẹ́mi tó mi rò pé ó tún ṣe é ṣe. And also, what is the government doing, as in like local councillors and state governors and all of those people, about regularly talking to the people, the local people, educating them? Do they have àwọn Ọ̀yọ́ lọ́jà? We can use them. Bí àmì àwọn, they're more likely to see things happening quicker than anybody else can. Àwọn Ọ̀yọ́ lọ́jà, àwọn tí wọ́n ń ṣe márúwá, àwọn tí wọ́n ń ṣe kẹ̀kẹ́ napep, oríṣiríṣi gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ẹlẹ́ran, àwọn aláta, àwọn all of those people, they are just equally important to our safety and guarding us than it is the governors themselves. Kí ni wọ́n ń ṣe ní school? Àwọn ọmọ tó lọ ń bá sọ̀rọ̀, ṣé wọ́n ń bá àwọn ọmọ sọ̀rọ̀ ní school? Pé káwọn ọmọ náà jẹ́ part of this and be aware of security, how to protect themselves and things like that. It's not all about arming everybody, kí everybody níbọn nǹkan kan àti sọ̀rọ̀ nípa yẹn in the past on this platform. There are things you can do that you don't need people to carry guns. They just need to be aware. They just need to be awake. They just need to be sensitized. And àwọn phone numbers tá ti rí tó ti ń circulate pé ẹ tẹ́ bá rí nǹkan kan, ẹ pè nǹkan kan. Those call centers, wọ́n láti man wọn 24/7. We must have people there manning the call centers so that tó máa pè, àwọn èèyàn wà at the end of the call to pick it up. Not that pé wọ́n pè, ó ring títí títí títí, ó ring off, or kò tiẹ̀ ring rárá, because that's just worse. It's worse than not having it at all. Because if people are relying on something and it happens to be that that thing they're relying on does not exist, ìyẹn gan máa pa wọ́n ju nǹkan tó ń ṣẹlẹ̀ lọ. So all of those things are in the gift of the state governments, the governors, the local authorities, and also the The legislatures and all of that to make sure that legally everything is there, policy-wise, everything is there, collaboration, everything is there, stakeholder engagement, everything is there, educating people and informing people and sensitizing people is all there. And then to capital, have regular scorecards, bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti ṣe lè, àti ṣe lè, àti ṣe lè, àti ṣe lè. That will build confidence. That will build trust. Orí àwọn èèyàn á wú, wọ́n á fẹ́ collaborate pẹ̀lú yín. Orí àwọn èèyàn á wú, wọ́n á fẹ́ join forces with things like farm rangers tẹ́ ń béèrè fún. Kò ní ní àwọn èèyàn lára láti opt for it. Àmọ̀tẹ́kùn kò ní ní wọ́n lára láti opt for it. They are ready to work, but you have to show them that you care, that you really mean it, and it's not just lip service that we're playing for all these people. Because at the end of the day, ó ń bọ̀, ó ń bọ̀ là ń gbọ́ pé ìbọn ró, but Ọlọ́run ò ní jẹ́ kó ró dọ́dọ̀ àwọn alágbára wa gan fúnra wọn kó tó di pé àwọn gan jí, because the way tí nǹkan ṣe ń lọ yìí, ẹ̀rù ń bà àwọn èèyàn. Ojú àwọn èèyàn sì ń lọ their own way o ní Nàìjíríà, according to what I hear, that people are still going about their own business like nothing is happening and all of those kind of things. But at the end of the day, ẹni tó mọ̀, ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan burúkú kàn wá àtàwọn ẹbí wa. Ẹ ṣé gan ni.
Okay, thank you very much. Ẹ ṣé gan. Wọ́n ní tí ọmọdé ò bá gbọ́ ìtàn, á gbọ́ àrọ́bá. Àrọ́bá òun náà pè ní bàbá ìtàn. Lẹ́nu àwọn bàbá wa, àwọn orin kan wà tí a gbọ́ tí mo dẹ̀ mọ̀ nínú ìran tí mi ti jáde wá tí wọ́n lù lójú ogun. Orin ogun ni, inú ogun la wà. Orin yẹn wọ́n máa ń ní mo kóògì mo rí igi o, màá wò bí ẹyẹ tí a fò. Ó ti dé level tó jẹ́ pé our community people mo kún màmá wa lẹ́yìn ni. Wọ́n gbọ́dọ̀ máa ṣe òkú òru. Wọ́n ní ọlọ́gbọ́n torí ẹja mú, òmùgọ̀ á di ìrù ẹ̀ mú. Òkú òru yẹn ni àwọn èèyàn wá gbọ́dọ̀ mọ bó ṣe máa máa ṣe. Idea pé kẹ́nìkan kúrò lóńdó kó wá sí Ògùn, ìran Yorùbá náà ló ṣe wá ṣe lọ́ṣẹ́. Wọ́n dẹ̀ máa ń sọ wípé ó dẹni ẹbọra ni. Ẹnìkan ní send them, ó ní God will do the judgment for I will send them to God. Ó tó àsìkò tó yẹ pé àwa náà gbọ́dọ̀ máa sọ àwọn ìlú ní ẹbọra. Lówelówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n á jó, ọ̀mọ̀ràn á dẹ̀ mọ ìdí ẹ̀. So bí àwa náà ṣe, they are there, they are here to reduce us, kill us and take over. Wọ́n ní ìka tó bá tọ́ símú, òun la fi ń romú. Ẹ má jẹ́ ká mójú wa kúrò nínú yẹn. Bó rọ́wọ́ mi, bó rínú mi, bí àwọn bàbá wa ṣe ṣe, àsìkò rẹ̀ náà la bọ́ sí. Ẹ ṣé gan, thank you very much. Ìbéèrè kẹrin, ó ní what roles should traditional rulers, àwọn lọ́ba lọ́ba nọ́mbà, what roles should traditional rulers, local government and regional institutions play in confronting the threat? Leadership responses, sorry, rather, ẹ má bínú pé ọpọlọ mi tún ń redraft question yẹn. Ó ní torí mo ń drive, mo tún ń redraft, ẹ má bínú. And where have leadership responses been inadequate or compromised?
Ṣé fẹ́ kí
Ẹ ṣé, thank you.
Gan. So kí n tó lọ sí question yẹn, mo fẹ́ sọ nǹkan tí Sister Yinka sọ nínú chat, because I think that's important for people to hear as well. So it's recorded. Pé also local vigilantes, we have to empower local vigilantes, empowering local indigenous people, and calling monthly community meetings and review their action plans. So they'll be drawing up action plans, see how, monitoring those action plans and saying, kí la ti ṣe, níbo la wà, nǹkan kan, and hold each other accountable.
Hold each other accountable. Tọ́wọ́n bá ti ṣe nǹkan kan, who is responsible? Who is the one that has failed us here? Who is the weakest link? Lòyìnbó máa sọ. And who is the weakest link? Tá à láti, not that we get rid of them, but we just empower them, because obviously they need probably training or whatever, or kick in the ass. So ẹ ṣé gan ni, Sister Yinka. Now going to question 4, which says, what roles should traditional rulers, local government, and regional institutions play in confronting this threat? And where have leadership responses been inadequate and compromised? So I think I've covered some of that in the last response that I gave. But tẹ́ bá wo àwọn traditional rulers wa, àwọn náà máa ń join pẹ̀lú, they join the local government in deliberating about how to tackle this problem. The only issue I have with the traditional rulers and the roles that they have been playing so far is their roles are more relaxed. They are, and it's because of the structure that Nigeria is running in the South, because it's not the same structure in the North. Because every Sultan of Sokoto, he'll be coming out, apart from the recent strike to America, ṣe, tá àti gbúrò ẹ̀ láti gbà yẹn. But he will be coming out defending his people, whether they do good or bad. He's defending them all the way, because the same sentiment lòun náà ní pẹ̀lú Gumi pé they are our brothers. Our traditional rulers, even though he's not a traditional ruler, Sultan of Sokoto, he just happens to be the I don't know what of their religion. I don't know, whatever. I'm not interested in that. But our traditional rulers don't have the same authority as other traditional rulers in the North have, from my observation, which is why I worry about them collaborating with governors and local authority, local councillors, and all of those kind of people, because they are worried for their own existence, if you like, because of the structure tá a ní ní Nigeria. Because I've often said pé our local government should not be really dictating what happens to our kings in Yoruba land. That structure is skewed. That structure needs to be looked at tá bá ti wọ Yoruba land, because kò jẹ́ kí wọ́n lè ṣe nǹkan tí àwọn aráàlú expect wọn kí wọ́n ṣe, which is protecting and defending our land. They have politicized that institute, that traditional stool, those traditional stools that we have, only politicize it with the structure that we have, and therefore limit their involvement, limit their impact, and to a grave consequences to Yoruba people, if I must add. Grave consequences to Yoruba people. But then again, tá bá flip it to the other side, tá bá wo Ọba Atọ́pàyè ní Benin, he seemed to be coming out and talking about his people and all of this and all of this. It's the same structure because it's the same South. But for some strange reason, he's found that middle ground that's very helpful for him to be able to address the governors, address the political people about the problems of his land. That is the position tó yẹ kí our Yorùbá, our kings in Yoruba land come move ara wọn into. Wọ́n lè máa ṣe ní kọ̀kọ̀ o. Don't get me wrong. I don't know if they do it. Wọ́n lè máa ṣe ní kọ̀kọ̀. But ó ti dójú ẹ̀ tá máa ṣe ní gbangba. Again, to give people that confidence, that trust that somebody actually cares for them. Somebody actually is talking on their behalf, the voiceless. So our kings, where they have a role that they just have not really found for themselves. The role of advocacy. Advocacy in the face of political issues and threats and things like that. Remove yourself from there, because that has nothing to do with you.
But you must be able to speak truth to power. But when you mix up yourselves amongst those people, you can't speak truth to power because you are part of the echo chamber. You are part of it. Then you're just talking to yourselves and not actually taking the issues of the people to government and challenging the government pé kí lẹ ti ṣe sílẹ̀, making them accountable to your people. So I think for me, their role, they have to find their role in the 21st century of Nigeria. They have to carve out. Òyìnbó á ní tí when the role is blurred, when you don't know which way you fit and all of that, use your intelligence to carve a niche for yourself. So it's high time àwọn ọba wa wọ́n carve niche for themselves. We don't want to see them going to bow to the people in the north or going to go and eat with them to show what? To show support, to show solidarity. The people that are terrorizing your people and they don't want you to involve yourself in them. And if it's a diplomatic trip that you've made, make it known that that is what it is. Not that you are bowing to them because of XYZ, which I don't want to speculate because you didn't put the communique out to people that this is the reason why I've gone there. But your people are saying, we don't want that because these people have been killing us. They've been maiming us. Should you be talking to them without consulting us in terms of what you should be saying to them, even if it's a diplomatic trip? There are ways in which you can do it. Don't go and sell us out again. Not that I'm saying that the Oba has done that, but history have shown that our kings were involved in the sellout of our people. So naturally, you'll be suspicious that ah, ẹni tó ń lọ sí lọ rí àwọn èèyàn tó ń pa wá nǹkan kan, kí ló ń bá lọ síbẹ̀? There will be suspicions. So you yourself, you need to put yourself in the shoes of your people. Local government have covered, regional institutions. I don't think we even have, to be honest, in Yorubaland. I've been looking to see, do we have advocacy groups? What they call social groups in across the world. Do we even have it in Yorubaland? Tí wọ́n speak to power all the time, tí wọ́n challenge government pé you haven't done this, you haven't done that, you haven't done the other. We seem to be just, I don't know, we seem to be just going through life like nothing is important to us. We just, for as long as a ṣe ó wà ń bẹ́ẹ̀, for as long as a ti wọ party, a ti wọṣọ, the best of the best and show off and all of that, the rest of it does not matter. But the problem with that is, and save up a lot of issues fáwọn ọmọ wa, generations unborn and current generation, because they will struggle. Ibi tí ayé ń lọ ńsìn, if we don't set the right tone, if we don't set the right foundation, if we don't set the right structure, we're setting up a doomsday for people, fáwọn ọmọ wa. Because àwọn ọmọ wa, they're very intelligent. They're not interested in all this owambe business. What they want to know is, can I survive tomorrow? Can I survive the day after? What is there for me in this world to show that I have contributed? Ẹ má dẹ̀ gbàgbé pé Nàìjíríà, although wọ́n ti pẹ́ tó ti ṣe census gbẹ̀yìn, so we don't even know how valid that is, pé almost 75% of Nigerians are young people. So these grown-ups, these àgbàlagbàs, including myself, what are we doing for our young people? So our social groups yẹn, they need to be tapping into the talent of the young people and asking them what they want. Nígbà tí EndSARS ṣẹlẹ̀, àwọn ọmọ Yorùbá pẹ̀lú wọn náà.
The likes of Falz, the likes of Itomanṣe Daddy Wa, I can't remember his name right now. I'm sorry about that. And so many others. They're yearning for change. They're yearning, they're ready, they're educated, they know what they want. Who is asking them? Who is going alongside them and championing their cause in Yorubaland? Who? I don't see it. A kàn máa jà láàrin ara wa ni, ìwọ ga jù ẹ lọ, kíní kan kíní kan, tá bá dẹ̀ dáwó, àwọn kan á kó jẹ. Ẹ wo $60 million làwọn Igbo la gbọ́ pé wọ́n fi ń lobby America. Ṣé Yorùbá lè ní 60 million? Ẹ jẹ́ àsọ tó bá sọ pé kó kówó yẹn sílẹ̀.
Máa kó jẹ, wọn á disappear.
Eh?
Wọ́n ṣe nínú ìjàngbara tí bá ṣe rí wọn sí.
So what is wrong with us? Kò ṣe pé a lè ṣe é. There is something about us that we just need to kind of sit down and talk to each other and say, gbogbo àṣà pálapàla yìí, we must do away with them. It's not getting us anywhere. We must do away with them. Nínú 2026 tá a ṣe wọ̀ yìí, we have to be very determined, very focused. It's not about politics. It's about life.
Thank you.
It's about preserving our lives.
Thank you.
Káwọn èèyàn máa pa wá one by one, one by one, one by one until we are exterminated. We need to speak to ourselves and plead to each other pé ẹ jẹ́ ká jáwọ́ nínú àpọ̀n tí ò yọ̀, ẹ jẹ́ á gbé omi ilá kaná, i.e. do things differently so that we can get good results.
Oh, yes.
The result that we deserve.
Amen.
Mi ò mọ̀ bóyá mo ti answer question yẹn tó ṣá o.
Ẹ ṣe, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ ṣe kan. Yorùbá ní ajá kì í gbó kéyín ẹ̀ yọ, èèwọ̀ ni. Ẹ ti sọ ọ̀rọ̀ tó yẹ kí ọmọ elétí jẹ bí àwọn bàbá ṣe ń sọ nìyẹn. Wọ́n ní àìlè sọ̀rọ̀ ó ní ìbẹ̀rẹ̀ orí burúkú. Without kingdoms, we won't have or we don't see a need for kings.
No.
Wọ́n dẹ̀ ní tó lè kọ̀kọ̀ ó ti kọjá. Ó yẹ kí bẹ́ẹ̀ ṣe bí example tẹ́ ṣe give mọ àwọn ọba ilẹ̀ Yorùbá bọ́n ṣe ń sọ̀rọ̀ nìyẹn. So we need them to talk. Kí wọ́n rántí Àfọ̀njá tó bá wọn ṣọ̀rẹ́. Wọ́n ní kò sí ọmọ rere kan nínú ọta ìbọn, ó ń pààyàn ní. Ìran wọn ò lè produce nǹkan tó dáa. People may call it tribalism, but I did my due diligence and I discovered tribalism is not always negative as people would think. Tribalism simply means loving your people first, putting their affair first. And charity must begin from home. If you don't love your people, how can you profess to love somebody that you are not connected with? In my meditation, I discovered that even Christ, in his commission to his disciples, said, in Judea, Samaria, Jerusalem, and to the uttermost part. Ibi tá a ti kọ́kọ́ lọ reach, wọ́n ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. So we need our kings to defend us. We need you to speak out, give directions. Àṣẹ lọba ń pa, àṣẹ òun lọba ń pa. Wọ́n dẹ̀ ní àìlè sọ̀rọ̀ oníbẹ̀rẹ̀ orí burúkú o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká má bàa ṣorí burúkú lẹ̀ Yorùbá. So màmá wa, ẹ ṣé gan, ẹ rí.
You're muted.
Sorry, ẹ ṣé. Ìbéèrè ìparí pátápátá la fẹ́ wò nísìnyí. Ó ní if the current trend continues unchecked, what are the political, economic and existential implications for Yorubaland, and what decisive action must be taken now to avert irreversible damage?
Ẹ ṣé gan ni for the last question. So ẹ jẹ́ mú political to start with. So a mọ̀ pé force majeure wọ́n ti serve on Nigeria.
A mọ̀ pé 1914 amalgamation ó ti expire. So therefore, Nigeria need to come to the table with all the indigenous people and renegotiate. Do we want to be together, continue to be together? Or bí àwọn èèyàn kan ṣe ń sọ pé Olódòdẹ ó fẹ́ ṣe United States of Nigeria. Is that what we want? We need to negotiate our existence as a nation, because the definition of a nation happens to be the same set of people. So Nigeria is not necessarily technically a nation. It's only a nation by name, but not nation by the way it operates on a day-to-day basis. So politically, that is something that we must do, and we must do soon, sooner rather than later. Mi ì fẹ́ fún Olódòdẹ ní deadline ìgbà tó máa ṣe. But òun ni ààrẹ right now, and he's very exposed. He knows what's going on. He knows what's going on. So I'm not going to dictate to him. All I can say is I hope that he knows what to do. If 2027 is what he wants to go for, which he said he wants to go for, fine. But he has to understand pé he only has that until 31. What will happen afterwards? Because a mọ̀ pé tí àwọn people yìí bá padà síbẹ̀, wọ́n máa reverse every single thing tí ó ti fi síbẹ̀ ni. Gbogbo nǹkan tó ṣe náà máa da orí ẹ̀ rú, wọ́n máa da orí ẹ̀ kodò. Wọ́n máa gbé wa padà to another 60 years. Àwọn dẹ̀ ń ready fún wa tó wọ́n ti sọ pé Yorùbá, ẹ jẹ́ ká débẹ̀ náà. Wọ́n ready fún wa. So to preserve Yoruba, Yoruba land, Yoruba people, Yoruba tradition, there is something that Olodode must do. And that is revisit that constitution, 1999 constitution, and get everybody at the table talking about what we do going forward. It's not beyond him. He can do it. And really, to be honest, it doesn't take time. Once you start talking to each other and you're at the table and you're saying, "Okay, this is what we're going to do, this," because we did it here as well with Brexit. You give yourself that transition period in which to chart out the agreement. And when the agreement lapses and you decide what you're doing after that, you still have time in which to bring all of the agreement to effect. So this could be a project. Rather than going into another election in 2031, go straight into a project of redefining Nigeria. Well before then, you would have been doing it. But rather than have an election then, you are going into that transition period, you're going into that period of making effect of the agreement that we've had. Does he have a plan? I don't know. I'm not part of his group. I'm not part of any party in Nigeria. I live abroad, so I don't know anything about all of that. But what I could give is my penny's worth of what I've seen happen in other countries that we can learn from as Yoruba people to better ourselves, to preserve ourselves, to preserve our lives and the lives of our unborn children and our land, ultimately. So politically, that's what I think we should be thinking about now. How do we get our voices heard by Olodode and all the gómìnàs, the governors, so that they and our traditional rulers, so that they can take what is paining us in our heart, they can take those things into account when they're thinking about how they're running the country and all of that kind of thing and running all this political higi-haga, as they call it. They need to start thinking about that so that we have enough time and the strategy to be able to do that. I know Olodode constituted the Dawn and one other one recently.
which I can't, the name escaped me. But yeah, Barrister Ogedengbe, you remember, although you are driving, so you might not be hearing me well. So maybe that's how we influence those groups to set up here, those development groups to what? To start thinking not just about the development, but about how do we reconcile with the way we are right now to where we want to be. Because where we are right now is not sustainable. It shouldn't be sustainable because people are dying. People are dying every day. So it shouldn't be sustainable. We shouldn't be happy with it. We shouldn't just sit on our laurels and think somebody else is coming to do it for us. No, we, Yoruba people, we have to do it. And we have to move that agenda forward. Don't let's be clouded by politics too much, because politics is here today, is gone tomorrow. One person is in the seat today, another person will come tomorrow. But tí hand bá change, tí ò jọmọ Yorùbá ló wà ńbẹ̀, kí ló máa happen? Ẹ jẹ́ ká rò ó. Ẹ jẹ́ ká rò ó. That's politics. Economic. You talk about the impact. If the trend continues unchecked, kí ló máa happen to economy? Ah, nǹkan tó máa happen ló happen sí. Àwọn ọmọ wa mélòó ló níṣẹ́ lọ́wọ́? Tẹ bá wo gbogbo ibi tó ń jápa, àwọn tó ń jápa, ẹ rí i pé Yorùbá àti Ìgbò ló pọ̀ jù. Àti fibẹ̀ sílẹ̀ fáwọn àmájìrì yẹn. Wọn ò dẹ̀ kàwé. So kí ló máa ṣẹlẹ̀? Nigeria will start scrambling for the very little, what's it called, money that they have. It will put the burden even more on those people in the diaspora, because we have to support our people back home. We can't just leave them to languish. We can't leave them to languish. Nigeria will not be at the table internationally when they're talking about economic reforms and things like that. That's all they talk to us about, economic reform. SAP. Bó ṣe máa gé wa kù. Eh? Whereas àwọn ẹlòmíín gba, wọ́n gba contracts to do all sorts amongst themselves. They see each other as pars. We're not on par. And now ìjọba fẹ́ ná $9 million pé ká ba lè ní good image. Ṣé ìyẹn ni problem wa right now? Image ni problem wa. Àwọn èèyàn ò tí ì jẹun. Ńbo ni owó yẹn in the economy of Nigeria? Ńbo ni 9 million yẹn ti jáde? Kí ni 9 million yẹn ò bá ṣe in the lives of people? Eh? Why are we so wasteful? Why a ṣe ro àròjinlẹ̀? Eh? Yes, the image is nice, is all that, but if the country is good and people are feeling good about themselves, you would not need to go and sell yourself. Is what's happening when you look at the can, the Nigerian can. What is the band the tó wà ní band of the can? When you get inside the can, goodies lẹ máa rí ńbẹ̀ because the can has described it to you. But the thing is, the image of Nigeria, even when you get it right, what's inside the can? What's inside Nigeria? That's what they need to think about in terms of economy. Because tí gbogbo èèyàn bá jápa tán, where is the government going to get its taxes from to run the country? Because táwọn èèyàn bá send owó from abroad is to help their own people. Yes, they have buying powers to be able to buy goods, but it's not the same as having somebody work in Nigeria, pay taxes, pay different taxes in Nigeria. You get a lot more. So economically, it's just going to go down. Yoruba people, gbogbo àwọn nǹkan tá à ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ará ìta ló ń tà nísìn. Ṣé àlùbọ́sà ni? Ṣé tòmátò ni? Àwọn wo ló ń tà? Àwọn wo ló ń ta iṣu? The jobs táwọn ìyá wa máa ń ṣe nígbà yẹn, tí wọ́n máa ṣí shop, tó máa ṣe àtẹ, tó máa ṣe kékeré nǹkan. Millions of people ló wá ń ṣe nísìn, tó jẹ́ pé èló náà ń kó lọ lé from that, èló ló ń rí from that. The competition is so high.
Èló ló ń rí? Owó yẹn náà dẹ̀ fi ń tọ́ àwọn ọmọ wọn. Owó yẹn náà fi tọ́rọ̀ àwa báyìí. Èló ni wọ́n lè rí lórí ẹ̀? So economy Yorùbá is dwindling because we're sharing it too much with other people. Other people are taking what is ours. And we're not able to control or manage it anymore. So the next one is the existential implications for Yoruba land tó fẹ́ gba ilẹ̀ wa. Ultimately, wọ́n ti sọ sí wa lójú báyìí. Ẹ kí la tún dúró dè? Àwọn èèyàn kan ní pé Lagos is no man's land. Kí nìyẹn mean? That means pé we just become what? Minority in our own land. We would have no say. Kò síṣẹ́, kò sówó, kò sí nǹkan kan. Is that what it is? Is that the future we see for ourselves? And yet we're very intelligent people.
Oh, yes.
And yet we're contributing to the world. But we're not contributing to our land the way we should be, the way we want to. So those are the things tó jẹ́ pé we have to consider, we have to think. Èmi ò mọ bí àwọn èèyàn míì ṣe ń sùn lálẹ́. To think pé nothing is happening, everything is okay, da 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 da. Ayé yìí a kàn wá gbáfẹ́ ni. And then we're gone. And then nǹkan tó bá fi sílẹ̀ ló táwọn ọmọ bá jẹ wọ́n jẹ náà nìyẹn. Ah, Ọlọ́run á bi wá o. Ọlọ́run á bi wá. Because we're all sent here for a purpose.
That's correct.
To contribute to creation, not to destroy creation, not to allow other people to destroy creation. We have to be a contributor, and we want to be a contributor, but it means working together. Òṣùṣù ọwọ̀ là ń láti ṣe ara wa. Òṣùṣù ọwọ̀. Because if not, then there is a serious threat ahead of us. Eh? Tó bá jẹ́ pé Trump kò rí threat yẹn ni, he would not be doing what he's doing. And he's not just doing it for Nigeria, he's doing it to protect the whole world. Because when you go, there's so many countries in the same problem as we have, where some people are taking things too far. They're just overloading it on people and forcing themselves on people. So ó máa ń dùn mí nígbà míì tí n bá gbọ́ táwọn èèyàn sọ pé ó ń bá mú oil wa, ìyẹn Trump ni o, ó ń bá gbé oil wa, èèyàn kan sọ lé ní pàpà, ó ń bá gbé oil wa, ó ń bá gbélé, ó ń bá gbé. Nígbà tí ò gbé, ṣé wọ́n rí ni? Did you see it? Zamfara gold, how many of it have you enjoyed? Hmm? Oil ní Delta, how many of it have you enjoyed? Ẹ ṣé kò ń ṣiṣẹ́ ni wọ́n ń wá kiri ni? Àtijẹ àti mu kọ́ ni wọ́n ń wá kiri lójoojúmọ́? Òun sá kiri, òun sá kòròkòrò síbi everywhere láti wá ọ̀nà láti jápa. Is that what you want for yourself? Because that's not what God wants it for you. God wants you to prosper, but there are some people that are getting in the way of that, and you are allowing them because you are not speaking up, you're not making the right noises to be heard. Your voice is completely mute because you've muted yourself. That's why you need to challenge yourself. Ipa wo lèmi lè gbé nínú gbogbo yìí, nǹkan tó wà nílẹ̀ yìí? And àwọn ẹlòmíràn ní pé kò kúkú make any difference, mi ì bá sọ, mi ì bá ṣe. Oh, tí ò bá make any difference, báwo ni Trump ṣe gbọ́ o pé wàhálà wà? It makes a difference. It makes a difference. The little water tẹ́ bá drop will become an ocean one day. Every tear that has been shed for somebody dying on Yoruba land is now making a pond, is making a lake, is now making a river. And we pray to God it will never make an ocean, because it will just be a sad time for all of us. We have to stem that those tears don't drop. And it's time that we all work together. Ẹ ṣé gan ni.
Thank you very much. Ẹ ṣé gan. God bless you. And Ọlọ́run á renew strength yín ní agbára Èdùmàrè. Kò ní rẹ̀ yín, kò dẹ̀ ní sú yín.
Àmín.
You spoke in the heart of millions, millions. I'm sure our people, when they watch these videos, will be able to identify with a lot of things that you said. Ẹ sọ̀rọ̀ nípa nígbà tá a sọ implications, you did mention about something tí mi máa ń like sí Ìlọrin. Wọ́n máa ń fẹ́ reduce wa to nothing. Yorùbá ò lẹ́nu nínú ìmọ̀lẹ̀ àlẹ́nu ìṣẹ̀ṣe ò lè ṣeé ṣe nǹkan. Wọ́n jẹ́ ti gbogbo bó bá ṣe wù àrà tó wù wọ́n náà fi wá dá níbẹ̀. Ní bó ṣe wà nílọrin lọ́wọ́lọ́wọ́ sìn, bẹ́ẹ̀ ló ṣe ń ṣẹlẹ̀ ní Kogi, ló ń ṣẹlẹ̀ ní other places. And one of the things tí wọ́n ń ṣe economically, tí wọ́n bá ti gbanú igbó, àwọn àgbẹ̀ wa gan sá kúrò ńbẹ̀. Wọ́n sá kúrò níbẹ̀, wọn ò lè dáko mọ́. Àwọn náà máa sọ fún wa pé tí wọ́n bá kó tomatoes wá sí south, a lè ṣe bẹ́ẹ̀. Ara àwọn implication, even tá a bá sì send owó ní diaspora sáwọn èèyàn wa nílé, tomato Fúlàní òun ni wọ́n máa, sorry, ẹ má bínú, tomato Fúlàní òun ni wọ́n máa rà. So wọ́n ní abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dètè. Ẹ má jẹ́ kó dètè o, ọmọ Yorùbá gbogbo wa lélẹ̀. Kò dẹ̀ sí àsìkò kankan láti bọ́ sí ipò ẹ̀pọ̀ wa, ẹ̀pọ̀ ipò ẹ̀tọ́ wa ju àsìkò yìí lọ. Ẹ má jẹ́ ká tijú. Gbogbo nǹkan tó bá yẹ ká ṣe láti gbára wa lẹ̀, ẹ jẹ́ ká ṣe é. Ìrẹ́pọ̀ dùn. This is not the time for politics. Ojú ẹnìkan ni mo like, ẹnìkan ló yẹ kó lead, ẹnìkan kọ́ ni ò yẹ kó lead. Ká kówó jẹ millions kí ìran Yorùbá, gẹ́gẹ́ bí màmá wa ṣe sọ. Ẹ wo gbogbo ìjàngbara tá a ti ní, ẹgbẹ́ mélòó lè ní ló lè boast pé wọ́n ní $2,000, not pounds, ní balance account lẹ́nìí? Because we know how it works. We've been there from beginning. The money accrued, then you create a loophole to siphon it. Gbogbo wọn tó wà níṣẹ́ yẹn látòkè désàlẹ̀, irọ́ ni o, irọ́ burúkú, nígbà tí ò sẹ́ni tó ń béèrè lọ́wọ́ anybody pé báwo lẹ ṣe ṣe. But ní agbára Ọlọ́run, àwòkọ́ṣe làwa máa jẹ́. Ìwọ tí o bá ti jí owó ìlú, tètè máa, wọ́n máa kanlẹ̀kùn lé ẹ̀, wọ́n máa kanlẹ̀kùn lé ẹ̀. Bí wọn bí EFCC ò kọ́ Nàìjíríà, wọ́n á kọ́ ní United Kingdom. The only thing tó lè ṣe tó lè fi redeem ara ẹ is to come clean and wipe the records clean. Ẹ pa mí sílẹ̀, ẹ má pa mí síta. We don't have any evidence that anybody has done anything, but we're just saying that if you have done it, to err is human. Àbí pressure tó bá mú yín, and it's all about restoring hope, restoring dignity. That's what it should be. It's not punitive. To ẹ̀ ń bá ti jàrán Yorùbá lólè. Gẹ́gẹ́ bí màmá ṣe wá ṣe sọ mi, wọ́n bẹ́ ṣe ń sùn o. Ọ̀tẹ̀ rìkíṣí pẹ̀lú àbòsí kò ní da nǹkan kan. A lè sòkè dilẹ̀, a lè ṣe gbogbo ẹ̀. Àkúrẹ́ ọ̀sán gangan náà wọlé. Gbogbo tó fi ra tírélà yẹn, tó fi ń kó tírélà, tó fi rent àbọ̀n ra ni, gbogbo tó fi ra alùpùpù lé wọn lọ́wọ́. Ẹnìkan lè kó jẹ, but they had a vision. Wọ́n jókòó. Ó yẹ ká rí pé nǹkan tó ṣẹlẹ̀, ìgbìmọ̀ ló ṣe é, ìgbìmọ̀ ló ṣe é, kò ń ṣe ẹnìkan. Wọ́n tún ti dé o, àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nísìnyí pé àwọn èèyàn wa ti ń dá wọn dúró, boldness ti ń padà. Boldness yẹn nìkan kọ́ ló máa wá padà o. Ẹ jẹ́ kí àwọn nǹkan tí bàbá wa ní kó padà. Mọ́tò tẹ bá ti fọwọ́ kàn, ẹ́ńjìnì àfi tán bá tú sí wẹ́wẹ́ kó má ṣiṣẹ́ mọ́. Ó sì wá o, ó wà níbẹ̀ yẹn, ó ti dèrò scrap yard nìyẹn. À ń wà wọ́n lọ petrol station yẹn. Ìmọ̀ràn ni mo fún yín o. My name is Ọlátayọ̀ Ògèdèǹgbé. Please, ẹ wá òrùka àwọn bàbá wa, tẹ bá ti fi kàn, kò tún ṣiṣẹ́ mọ́. Àwọn nǹkan tá a lè ṣe nìyẹn o. Àwọn bàbá wa, they were not timid. Tẹ bá kí gbogbo ilẹ̀ Yorùbá, lákọlákọ ni wọ́n. Tó bá sọ̀rọ̀ fáwọn ní ìjà, ìjàngboro, ìjàgboro àbí ìjàkadì nítorí Ọ̀fà, ìjàgboro ní tìbàdàn, all across Yorùbá land pátápátá, akin ni wá, akin akọni wá. Wọ́n dẹ̀ ní ìran ra ìran àjànàkú kì í ya rárá o.
Civility ní limitation. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde. Ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́, òun náà la fi dá ilẹ̀ Ifẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ọmọ wa ṣe jáde tí wọ́n pe Àmọ̀tẹ́kùn tó ń sọ fún àwọn Fúlàní pé alẹ́ ẹ̀ lọ́ọ̀bì kankan. Àsìkò tí bàbá wa Olódòdé wà ń bẹ̀. Let me say, do I support his political aspiration? No. I'm not interested. I'm only interested in Yoruba Nation. But lọ́wọ́lọ́wọ́ tó wà yìí, mo ẹ̀ ní àdúrà. Ibi tó lọ́n ti gbọ́n jèèyàn lọ nìyẹn. Ká gbàdúrà kò ní kú sórí oyè. Kò ní kú. Gbogbo nǹkan tó bá dẹ̀ wà lọ́kàn ẹ̀ ní rere láti ṣe fún ìran wa, kí Elédùmarè lò kó ṣe. Tí ò bá sí ń bẹ̀rù àwọn ọmọ yẹn, wọ́n ní order from above kan kó wọn wá ni. Àbí tí ò bá sí ń bẹ̀. So ọ̀rọ̀ tí wọ́n ti bá wa sọ lénìí kó jẹ́ ti ọmọ elétí tó ń jẹ. Fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká spread ẹ̀ kó lọ sọ́dọ̀ ọba, kó lọ sọ́dọ̀ ìjòyè, kó lọ sọ́dọ̀ gbogbo àwọn aráàlú. Àwọn màmá wa, ẹ jẹ́ ká jókòó tì wọ́n, ká ṣàlàyé tó bá sọ lóyìnbó tí ò sí ní Yorùbá níbẹ̀. Àwọn educational institutions wa, ẹ jẹ́ ká pín this particular video. À ń wá, à ń wá. Àsìkò ń bọ̀ tá à ní lè campaign mọ́. Àsìkò tá a lè campaign léléyìí. Tó bá ti di gídígbò, propaganda tán, campaign ti tán. Àsìkò tá a lè sọ fáwọn èèyàn wa léléyìí. Àwọn tó ti wà nínú igbó wa lórí ilẹ̀ onílẹ̀, àsìkò tá a lè lé wọn lọ léléyìí. Audacity nílẹ̀ Yorùbá, tí èèyàn bá ṣe nǹkan burúkú, á ronú torí àwọn èèyàn á bá sọ̀rọ̀, inú wa á bàjẹ́. Fúlàní rape àwọn obìnrin wa, ó sòdùn mọ́ wọn pé wọ́n tún ní audacity pé àwọn padà bọ̀ wá rí wọn. Wọ́n tún wá. Àwọn méjì, they enjoyed it so much that the woman loved them and they came. What an audacity! Àwa la lè stop ẹ̀ torí wèrè ìtaná ṣe ní tilé. Ẹ jẹ́ kí wèrè wa kó náà jáde díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká ṣe nǹkan tí àwọn bàbá wa ń ṣe. Wọ́n ní àjẹ́ tó ń pani àárẹ̀ jẹ̀ lẹ́nu. Agbọ́n, ẹ jẹ́ ká lo ọgbọ́n àwọn bàbá wa ká fi dáàbò bò wa nílẹ̀ Yorùbá. Ẹ jọ, gbogbo àwọn tí ò wá sípàdé, èyí tó bá ní ìdí encouragement, ẹ jẹ́ ká fún wọn. Èyí tó bá ní ìdádúrà, ẹ jẹ́ ká fún wọn. Nǹkan kan náà ni wá. Tá a bá tó bá tọ́jọ́ 2 àbọ́jọ́ 3 tá a bá gbúròó èèyàn, ẹ jẹ́ ká pè wọ́n, ká encourage wọn kán wá. Àgbájọwọ́ òun la fi ń sọ̀yà. Èmi Ọlátayọ̀ Gèdèǹgbé, tí n bá ṣe ẹnikẹ́ni, bó jẹ́ ọmọdé bó jágbà, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi please. Ọmọdé ò mọ orí jẹ kí ó máa yí lọ́wọ́. I'm a very bold person. In fact, extremely bold, very courageous. But at the same time, I know what it is to be humble. I know what it is to respect people. Téèyàn bá ṣẹ̀ mí nítorí Yorùbá Nation, mi ò ní fún lésì, mo ti dáríjì kó tó bẹ̀rẹ̀, kó tó béèrè ìpè nǹkan báyìí ni. Ẹ jọ̀ọ́, Yorùbá gan ni mo mọ̀ ara lé mi kì í ṣe ègbó. A dẹ̀ gbọ́dọ̀ mọ́ra wa. So tí ẹ tẹnìkan tí ẹ bá sọ̀rọ̀ tí n bá fèsì, Ọ̀yọ́ mèsì ogan ní abẹ́ get, torí Yorùbá ní oṣù oyè àgbẹ̀, èèyàn mélòó ló fẹ́ ṣìdíyàn? Kò ní ìdí Yorùbá Nation ló. Tá a bá ti gba Yorùbá Nation, àrà tó bá wù wá ká fara wa dábọ̀. Ẹ má jẹ́ ká bára wa jà lásìkò, please. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wá, ẹ má jẹ́ ká bára wa jà. So we thank God for today. Ẹ jẹ́ ká wá ká má ṣe bí rédíò àgbọ̀rọ̀ asọ̀rọ̀ má gbèsè ọ̀rọ̀. Àwọn bàbá wa àti màmá wa tán ti ń jókòó látàárọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, ojú ò ní tì yín. Ẹ jọ̀ọ́, àmọ́ bóyá ẹnikẹ́ni ní ìbéèrè lásìkò yìí. Àmọ́ ẹnikẹ́ni tó bá ní ìbéèrè tó ń fẹ́ béèrè, àsìkò béèrè náà ti tó. Ẹ jọ̀ọ́, ẹ nawọ́ sókè kí àwọn màmá wa kí wọ́n lè bá wa yànnàná gbogbo ohunkóhun tí ẹ bá béèrè. If you have any question, àbí since tó yẹ pé kì í ṣe pé ilé kún, bóyá ẹ lóhun tí ẹ fẹ́ fi sí ohun tí wọ́n ti sọ, tí ẹ fẹ́ kó wà lórí ẹ̀rọ ẹ tó ń gba ohùn yìí àti àwòrán, ẹ jọ̀ọ́, àsìkò tó láti sọ̀rọ̀. Please raise up your hand and let us do the needful. Ẹ ṣé gan.
Ẹnikẹ́ni tó bá lọ́rọ̀ sọ. Ẹ jọ̀ọ́, ta ló lọ́rọ̀ sọ? Ṣé kò sí ẹnikẹ́ni? Bóyá bàbá wa, mo kí yín o, daddy.
Mr.
God bless you, daddy.
Ẹ má ẹ mọ sọrí, ẹni tí mo bá mi operate kíní mi ò sí nítòsí.
Oh, that's fine, sir.
Ẹ dákun, ẹ láyé mi, ẹ wò ẹni tó bá yé o.
Yes, sir.
Àwọn Fúlàní tó lọ ká àwọn èèyàn mọ́ àwọn asọ́gbó mọ́ ọlọ́ká. Wọ́n ní ìròyìn míì tá à ń gbọ́ ni pé kìí ṣe àwọn Fúlàní, àwọn ará gbèríko ní bára wọn jà. Wọ́n ní torí pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ àwọn asọ́gbó, fẹ́ gbowó lọ́wọ́ àwọn gbèríko something. Wọ́n ní lọ́fàjà yẹn. Èmi gbúrò ọlọ́kà yẹn, mo mọ̀ kò jìnnà sí abúlé tí wọ́n ti bí mi. Around 1950, àwọn bàbá wa máa ń lọ dẹ̀gbẹ́ ní ọlọ́ká. Mo rò pé nítorí wọ́n máa ń rí ejò ọká ń bẹ̀ ní gbogbo ìgbà ni wọ́n fi ń pè ní ọlọ́ká. Igbó sì ni. So ṣé òótọ́ ni pé àwọn Fúlàní kọ́ ló wá bá wọn aṣọ́gbó àbí irọ́ ni?
Ta ló fẹ́ dà mọ́ màmá ṣe lè dáhùn ìbéèrè tí bàbá béèrè?
Èmi ò tí ì gbọ́ ìṣẹ̀lẹ̀ yẹn sà. So
Ó ti ń lọ mà ní nǹkan bí ó ti ń tó bí 2 weeks, 3 weeks now.
Mo miss.
Wọ́n lọ, wọ́n tún ti kọ̀wé sí, wọ́n ní a tún kọ̀wé sí Ìkòyí wípé àwọn sì ń bọ̀ o. So most of these, àmọ́ bóòtọ́ ni bí rọ́ ni.
Oh yes, Bẹ́ẹ̀ ni sà.
Ìkòyí yẹn is about 9 miles to Ògbómọ̀ṣọ́.
Okay. Bẹ́ẹ̀ ni sà. Mo rí.
So ẹ dákun, tẹ́ ẹ bá gbọ́ anything about it, èmi kàn fẹ́ mọ̀ bóyá àwọn Fúlàní ló lọ pa àwọn aṣọ́gbó ni o àbáwọn villagers.
Yeah, èmi ò ní intel lórí yẹn sà. But
Yeah, anytime tẹ́ bá tí anybody bá find anything, ẹ dákun, ẹ text mi.
Okay sir. Okay sir. Yeah.
Ẹ ṣé gan, daddy. Èmi náà ní information yẹn, but tí n bá ní màá pè é kẹ̀kẹ́.
Thank you.
Ẹ ṣé, thank you. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá tún ní ìbéèrè tó fẹ́ béèrè. Hello. Hello. Ìjẹ́ ẹnikẹ́ni ní ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ wa àbí ohun tí ẹ fẹ́ fi kún? Tí ò bá sí ẹnikẹ́ni, ẹ jẹ́ kí n pe Mr. Kọ́ládé. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa tan kámẹ́rà yín kẹ́ bá wa ṣe àwọn nǹkan tó yẹ kí tá máa ń ṣe, ká lè dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó bá ṣèpàdé. Mr. Kọ́ládé. Mr. Kọ́ládé. I know his camera is on. I hope it's by the camera. Mr. Thomas Kọ́ládé. Ah, àgbúrò wọn o. Ẹ jẹ́ kí wọ́n ní ọpẹ́ olóore àdáàdá tán ni. We thank everybody for your precious time, contribution, and for being part of this celebration. This is very, very critical and making out your time out of time. Kò ń ṣe pé ó convenient. Kò sí ẹni tó máa béèrè lọ́wọ́ ẹ̀ nínú wa tí ò ní rí sọ. We always have activities. But Yorùbá ní ohun tó wuni ló ń pọ̀ lọ́lẹ̀ ẹni. Ológun ẹrú kú, aṣọ ẹ̀kẹyọ kan. We thank God fún priority. I mean, it's a case of nǹkan tó wù lọ́kàn wa tó jẹ wá lógún. Ìyàwó mi ti wọnú lẹ́sìn, a ní ìgbà ẹ rí i pé excuse wà tí n bá ní wọ́n ní ẹni bá lóhun ṣe kí wò tẹ̀gàn. Pé ah, àwọn ohun travel ni mo ṣe kíní kan, àwáwí ni. We always find a way to do what we must do. I mean, this is not to say pé there are genuine situations tó yẹ pé èèyàn sí online, we recognize that. Ẹ má jẹ́ kí a ṣe àpàgbé asán láti fi ọ̀tẹ̀ ba ohun tó bá dáa jẹ́.
Tá a bá ṣẹra wa, ahọ́n àti ọjọ́ ń gbélé ni. Open rebuke, the Bible says, is better than hidden love. Better is a friend kiss. I'm prepared for my brothers and sisters to tell me, and I will do the same in love with anybody. Gbogbo nǹkan tó bá máa jẹ́ kí ògo adúláwọ̀ kó jáde síta, ìyẹn ni kí gbogbo wa máa ṣe. So we thank God wípé àwòkọ́ṣe òun là máa jẹ́, òun dẹ̀ ní gbogbo wa tó jẹ́ pé gbogbo ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún orílẹ̀-èdè wa láti di tí àwọn bàbá ṣèjì bá jẹ́. Ẹ wo irú orin tá à ń kọ lẹ́nu iṣẹ́ wa. Takes foresight. This is not something that was composed by an average or below average person. Wọ́n demonstrate nǹkan tó mọ̀ pa àwọn jẹ́ highly intelligent and very intellectual people. Wọ́n ti rí ọjọ́ iwájú àbíta tó yẹ kó guide. So ẹ ṣé gan tó nínú gbọ́ yín ká máa nípa wa kí wọ́n máa ń pè jáde oṣù, ká má fi pípa ọ̀gá agbára wádìí ọjọ́ 7 sísìnyí. Ẹ jọ̀ọ́, for anybody tí bá fẹ́ fún wa lówó, owó ní kẹ̀kẹ́ ìhìnrere. Tá a bá tí ì ní nísìnyí, wọ́n pa wọ́n ń pọn mi dòǹgbẹ ni o, wọ́n pọn mi dòǹgbẹ. Àsìkò ń bọ̀. Should we so suddenly find ourselves in Yoruba Nation, we attain our sovereignty. Gbogbo owó tó wà lákàtúntì pátápátá tá a ná cause in the Yoruba Nation. Bó bá wa ṣe kì í ṣe wípé ó ti tásìkò 100 kí ẹni tébi bá ń pa kó gba ọlọ́pàá mi láti jẹun, torí àwọn pensioners tó fi sílẹ̀ tó ṣe san mortgage, tó ṣe san school fees fọmọ náà nílò owó sí tó ní ṣe. Love you all. Appreciate you. Thank you for watching, for helping us to keep the Yoruba flag flying. Ìpàdé wa bí o. Ẹ ṣé gan. Thank you.
Thank you. Ẹ ṣé gan ni.
Ẹ má bínú. By next week, hopefully, a ti ní system tó lè ẹ ṣé. Thank you. Ó dàbọ̀.
Ó dà o.
Ó dàbọ̀. Ó dàbọ̀, everybody.
Ọ̀dà rẹ̀.